Ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Yorùbá tó tún jẹ́ ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn aṣíwájú ìran Yorùbá ní Olóògbé Oyèníyì Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ìyẹn ẹgbẹ́ Afẹ́nifẹ́re, wọ́n mà ti ṣe ìpàdé pàtàkì ní ọ̀sẹ̀ yìí ní ilé olórí wọn, ìyún Olóyè Reuben Fásórántì ní ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo, tó sì jẹ́ pé ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n ti sọ̀rọ̀ nípa àwọn ètò ààbò ilẹ̀ Yorùbá tó mẹ́hẹ, tí wọ́n sì tún ti yan àwọn olóyè tuntun sínú ẹgbẹ́ náà. Bó tilẹ̀ jẹ́ pé ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti fọ́ sí méjì, tí igun olóyè Ayọ̀ Adébánjọ ti dá dúró, tí igun olóyè Reuben Fásórántì náà tó sì dá dúró, ṣùgbọ́n tí àwọn igun Fásórántì tó ṣe ìpàdé ní ilé Fásórántì ní ìlú Àkúrẹ́ nínú ọ̀sẹ̀ tá a wà yìí, gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí agbẹnusọ igun Reuben Fásórántì tó fi ṣọwọ́ sí iléeṣẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́, ìyẹn Kọ́mírèdì Jàre Àjàyí, ó jẹ́ kó di mímọ̀ pé àwọn jíròrò lórí àwọn ètò ààbò Nàìjíríà, pàápàá tilẹ̀ Yorùbá. Wọ́n ní àwọn wá ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nù pàdé náà o, ipa àtìkó ti tó kó jẹ́ kí àwọn ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn ká máa lo ìbọn gidi láti lè kojú àwọn aráabí, ìyẹn àwọn Fúlàní apààyàn àtàjínigbé. Ẹ sì rántí pé tí àsìkò ìjọba ajagunfẹ̀yìntì Muhammadu Buhari tó ṣe kọjá lọ́dún tó kọjá, kò fààyè gbà káwọn Àmọ̀tẹ́kùn kó lo ìbọn gidi láti lè kojú àwọn agbésùnmọ̀mí nínú igbó. Ṣùgbọ́n tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re inú pàdé pàjáwìrì tó ṣe tán ní àwọn bẹ Tinubu gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́ kó tètè bá wọn ṣe káwọn Àmọ̀tẹ́kùn kan máa lo ìbọn gidi nínú ìpàdé náà. Yàtọ̀ sí eléyìí, iná ti wá yan àwọn olóyè tuntun. Wọ́n wá yan gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ondo, Dókítà Olúṣẹ́gun Mímíkò, wọ́n yàn án gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ tí yóò máa parí ìjà kiri nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Gbogbo ìjà àti ìkùnsínú tó wà níbẹ̀, wọ́n ti yan Mímíkò báyìí ìpè òun gan-an ni kò parí ẹ̀. Yàtọ̀ sí eléyìí, wọ́n tún yan àgbà Akin Adémọ́lá Fọlárìn tó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn àgbà amòfin lórílẹ̀‐èdè yìí gẹ́gẹ́ bí akọ̀wé àgbà, ìyẹn Secretary General ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Yàtọ̀ sí eléyìí, wọ́n tún yan gbajúmọ̀ àgbà oníròyìn ní Alàgbà Dáre Babárìnsá gẹ́gẹ́ bí akápò, ìyẹn treasurer. Bẹ́ẹ̀ ni wọ́n yan olóyè Lánrè Omiṣore gẹ́gẹ́ bí akọ̀wé owó, ìyẹn financial secretary.